Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kan. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa tíyàn bá gbé nǹkan sórí Facebook. A lot of times, àwọn míì wọ́n máa feel jealous or envious tó bá rí i pé èèyàn ra ilé, èèyàn ra mọ́tò, èèyàn lọ fún vacation. A lot of things tá à ń rí lórí Facebook yẹn is not true. Even if it's true, let us work on ourselves. We don't need to be jealous. We don't need our blood pressure to rise torí pé èèyàn kan ra mọ́tò 400,000. They can afford it. You can afford it too if you work hard. And sometimes ìka yìí kò dọ́gba. You might even work very hard kéèyàn má lè rà. Àwọn míì wọ́n lè má tiẹ̀ work rárá kó lè rà. Ọlọ́run má mú gbogbo wa. But kì í ṣe gbogbo nǹkan tí èèyàn ń rí lórí Facebook is the truth. Bí quote náà ni, sometimes we put quotes on the Facebook and it's not talking to us. Bẹ́ẹ̀ pé kíyàn sọ fún èèyàn sí pé ẹ má mu sìgá, ó lè jẹ́ chain smoker lónítọ̀hún yẹn. Ẹni tó gbé quote yẹn kò learn from the quote tó gbé sí orí Facebook. So therefore, bí wọ́n mo rántí bóyá June tó kọjá yìí, I put something on Facebook about myself with this big Mercedes Benz, and people were calling and congratulating me. Even they don't read the caption tí mo post bẹ́ẹ̀. Mo ní, "That's my dream car for 2026." Ẹlòmíì ò sùn mọ́jú, ó mí hẹlẹhẹlẹ ní láti pè mí. Mo kàn rẹ́rìn ni pé why ta fi ń wo agbo alágbo ṣiṣẹ́, because I've seen a lot of things people put on Facebook kò affect me. I'm just going in my lane. I'm working on myself. I want my today to be better than yesterday. I've seen one time this lady, she was standing in front of this house ní Lekki, and the house doesn't belong to her. She was just taking pictures there. Kí wá sọ pé blood pressure mi fẹ́ rise because of that. And I remember same lady, she was carrying an handbag, Hermes or something, and somebody come, "Yeah, Yana, Yana, lọ wo lágbájá, kẹ́ lọ wo bag tí ó gbé sí ọwọ́, iye báyìí ló ń tà." Mo ní, "So what?" Àwọn òyìnbó tó ṣe original náà lọ ṣe fake. Téèyàn bá gbé Louis Vuitton sí, it might be original, it might be the fake one, but kí nìyẹn ní ṣe pẹ̀lú mi? Even sincerely or sincerely, I don't like brand names. I will buy it sometimes, but nǹkan tó bá fit mi ni mo máa ń wọ̀, because mo lè wọ brand names kó má ní fitting fún mi, I won't buy it. Òyìnbó dẹ̀ ṣaṣọ ni, wọ́n ṣe fitting. So ẹ yẹ ká cut coat according to material ta ní, kì í tiẹ̀ ṣe size mọ́, because ó lè jẹ́ size 6, ó lè jẹ́ size 22. Tó bá ní material láti fi rán size 22 kan, ṣé ò ní rán t-shirt ọkọ̀, rán bow tie fún rẹ? Tó bá lè rán jacket, tó bá lè rán ṣòkòtò, tó bá lè rán long skirt, wàá rán short skirt. So nǹkan tí mò ń sọ ni, ẹ má yẹ ká wo aago alágo ṣiṣẹ́. And some people, they will put pictures there with their husband laughing, cuddling. Nǹkan tó make wọn happy nìyẹn, not that nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Àwọn míì nǹkan yẹn ń ṣẹlẹ̀ sí wọn, but àwọn míì nǹkan yẹn ò ṣẹlẹ̀ sí wọn. They hardly even see their husband. The husband is not for them. The husband is not even for, not for them only, it's not for their kids. Some people, they are just living in fantasy island. That's what they want to make people believe, or bóyá nǹkan tó believe lára wọn nìyẹn. A lot of people are going through a lot. Facebook ló ń jẹ́ kẹ́lòmíì kó vent frustration ẹ̀, which is not necessary. Sometimes gbogbo aṣọ kọ́ là ń sá lórùn, and sometimes you build yourself in silence. You work on yourself. Humpty Dumpty make the most sound. A lot of people out there, some people, they don't even have Facebook account. O lè mọ nǹkan tó ń ṣe àfijọ́ tó bá invite, tó bá délé wọn ló máa ní, "Wow." And some people, they are on Facebook, you won't even know until you visited the house. Wọ́n ní, "Ah ah, àwọn people lọ ní nǹkan tó tó yìí."
Because wọ́n ń pariwo. Àwọn ń ṣe àwọn tó máa máa lùlù gángan gògògògògò tí gbogbo àdúgbò tó máa fi jí aráalé sílẹ̀. Some people, they are beating their drum silently. Nobody will hear it. Tí gbogbo ẹ̀ bá jiná tán lẹ́sẹ̀ máa rí. So I'm just advising us, kì í ṣe gbogbo ohun tá a bá rí ní Facebook ní ká máa believe pé is going go is the truth. Rather is the truth. It's not the truth. Some people, Facebook ló fi ń make ara wọn happy, and some people, they can lie through their teeth. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí wọn lẹ máa máa rí lórí Facebook ó ṣẹlẹ̀ sí wọn, and that is far from the truth. So tẹ bá rí nǹkan lórí Facebook, just look at it and move on. Má yẹ kí blood pressure wá high. Má sáré kẹ̀kẹ́ kó lọ kọlu trailer torí lágbájá ra mọ́tò 400,000. So what? Toyota tí mò ń lò tẹ́ mi lọ́rùn, kò break down. Ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn, contentment nílé ayé yìí. Ẹ má yẹ ká wo aago alágo ṣiṣẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ́ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire.